Ọwọ́ ti tẹ ọ̀kan lára àwọn agbébọn tó yìnbọn pa dókítà ní Kwara lọ́jọ́sí. Àkọlò iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka tìpínlẹ̀ Kwara ní afurasí kan, Muhammadu Aminu, ẹni ọdún 25, wà báyìí. Ẹ̀sùn tí wọ́n fi kàn án ni pé ó wà lára àwọn agbébọn tó yìnbọn pa dókítà oníṣègùn òyìnbó kan, Adéfikáyọ̀ James Alabi, nílùú Kànbí níjọba ìbílẹ̀ Mòrò nípínlẹ̀ Kwara, tí wọ́n sì tún jí ọmọ ẹ̀ obìnrin Christiana Alabi gbé lọ lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 21 oṣù kejìlá ọdún tó kọjá. Tẹ́ ò bá gbàgbé, ní nǹkan bíi aago 11 alẹ́ ọjọ́ ọ̀hún níṣẹ̀lẹ̀ burúkú yìí wáyé, nígbà tí afurasí náà, Muhammadu Aminu, àtàwọn ẹrú ikú yòókù rẹ̀ táwọn ọlọ́pàá sì ń wá yábò ìlú Kànbí, tí wọ́n sì gba ilé dókítà Adéfikáyọ̀ lọ tààrà. Wọ́n bẹ̀rẹ̀ sí rọ̀jò ìbọn. Lásìkò náà ni wọ́n yìnbọn pa dókítà yìí, tí wọ́n sì jí ọmọ rẹ̀ obìnrin kan sá lọ. Lọ́jọ́ kejì ìṣẹ̀lẹ̀ náà ni wọ́n fi nọ́mbà ìbánisọ̀rọ̀ 07054301672 pé mọ̀lẹ́bí, tí wọ́n sì ń béèrè fún 50 mílíọ̀nù náírà gẹ́gẹ́ bí owó ìtúsílẹ̀. Àwọn fìjìláńtẹ́ ya bo igbó kan tó wà lágbègbè Bàbádúdú níjọba ìbílẹ̀ Mòrò, níbi tí wọ́n ti dojú ìbọn kọra pẹ̀lú àwọn ajínigbé ọ̀hún. Níbẹ̀ ni wọ́n sì ti rí Christiana dóòlà láì sanwó. Ṣùgbọ́n àwọn ajínigbé náà pa ọ̀kan lára fìjìláńtẹ́ tí wọ́n pe orúkọ rẹ̀ ní Jamiu. Ìbọn bá ọ̀kan lára àwọn ajínigbé náà, ìyẹn Muhammed, tó sì farapa yánnayànna. Ní báyìí, ara Muhammed Aminu ti yá, tó sì ti jẹ́wọ́ pé lóòótọ́ lòun wà lára àwọn ajínigbé tó ń yọ àwọn èèyàn Kànbí, Olóoru, Ṣàó àti Bóde Ṣáádú níjọba ìbílẹ̀ Mòrò lẹ́nu. Ó ní ọmọ bíbí ìlú Sokoto lòun, Fúlàní darandaran sì ni òun tẹ́lẹ̀ kóun tó darapọ̀ mọ́ iṣẹ́ ajínigbé. Àwọn ọlọ́pàá ti ní kí afurasí ọ̀daràn yìí máa lọ káwọ́ pọ̀nyìn rojọ́ níwájú ilé-ẹjọ́ májísrèètì kan nílùú Ìlọrin. Ibrahim Alágúnmu ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.